Àgbàlá Gabriel lè jọmọ yẹ ẹ kó máa hùwà burúkú báyìí, kó máa ṣáìdì ẹ̀ fún ẹ̀yin ẹni bí èèyàn títí tẹ máa ẹ máa ráwọn èèyàn tó ń ṣèkọ́ tí ò dáa, máa jó lọ mọ owó ẹ̀yẹn, máa jó lọ mọ owó ẹ̀yẹn tó nítọ̀hún máa fi wọnú iná dànù. Àgbà yahoo tabatu orúkọ mi tó ju yahoo
Àgbà yahoo tiẹ̀.
Ó ti fi kọ́lé nú ẹ̀, ó ti fi gba body guide, pásítọ̀ tó ń gba body guide. Èèó mo ní kó lè ní ẹni bó ṣe ń gba ti ṣọ́ọ̀ṣì, ó ń gba wàá gba offering bíi márùn-ún, wàá gbà, wàá gba tithe, àpẹ ló ń lọ. Àwọn bank manager, ó ti di customer wọn, ó ṣiṣẹ́. Èèó.
Now ẹ máa wo life of Muyideen. Ok, Ọba Solomon ó sọ̀rọ̀ kan, Ọba Solomon sọ̀rọ̀ kan, ó ní kan tí Muyideen tó ṣe fún Àgbàlá Gabriel, ó ní ó pọ̀ ju ti eléyìí tí Àgbàlá Gabriel tó ṣe fún Muyideen. Ó ní because ó ní Muyideen yẹ Ọba Solomon.
Ìbába Solomon náà níjọ, ó níjọ, bó ṣe níjọ tó yẹn kò gbéyàn wá rí.
Kò gbé sọ.
The worst ni pé kó sọ̀rọ̀ kó àtòbú ẹ̀ lórí life ṣùgbọ́n ní mugu tó ń dáwó àwọn mugu, ó fi rẹ̀ ń gbára, ó fi rẹ̀ ń gbága pẹ̀lú bàbá Adébóyè. Bí bàbá Adébóyè ṣe ní camp lọ ní tẹ́bádérìdín camp, ẹ máa ráwọn ilé tó ti kọ́ síbẹ̀ táwọn èèyàn ń gbé bẹ̀. Ó ti fi rẹ̀ wé òun náà sáré lọ́n develop. Bàbá Adébóyè wọ́n bẹ̀rẹ̀ from grass. Kò yí ẹ. Ìgbà tí bàbá Adébóyè ti ń ṣiṣẹ́ mi, ìránṣẹ́ ò tí wá sáyé yìí, kò mọ̀ ní. Ó rò pé ilé tó ń ṣàgbàlá Gabriel ń ṣe lóore. Àgbàlá Gabriel lè jọmọ yẹ ẹ kó máa hùwà burúkú báyìí, kó máa ṣáìdì ẹ̀ fún ẹ̀yin ẹni bí èèyàn títí tẹ máa ẹ máa ráwọn èèyàn tó ń ṣèkọ́ tí ò dáa, máa jó lọ mọ owó ẹ̀yẹn, máa jó lọ mọ owó ẹ̀yẹn tó nítọ̀hún máa fi wọnú iná dànù. Àwa tá jáde tá à ń sọ̀rọ̀ yìí, tá à ń sọ gbogbo nǹkan atrocity ẹ̀ pé evidence táwọn èèyàn gbé wá ní, táwọn èèyàn pè sórí show tó ń sọ, àwa gangan lè yan Ọlọ́run, àwa gangan la níbẹ̀rù Ọlọ́run, àwa la fẹ́ parun fún.
Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní mú Oríyọmí. Ṣé gbọ́gbà tó Oríyọmí sọ pé sọ́mọ iye nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ nínú ibẹ̀ lójú bàbá yẹn ló ti ń sọ, tó ń sọ fún ọ pé ó sọ a lot of things.
Àtijọ́ tó ti sọ̀rọ̀ Àgbàlá Gabriel kò sọ against kò. Àǹtí, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Àǹtí, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Àtijọ́ tó ti sọ̀rọ̀ Àgbàlá Gabriel, tẹ bá ti oníkébékébé èèyàn tí ó wà trustworthy ẹ tó jẹ́ pé ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ti báyé yín jẹ́. Ẹ àtijọ́ tó ti kọ́lá Àgbàlá Gabriel, ẹ tí ẹ lójújọ́ fọjọ́ kan jáde kẹsùn òótọ́ kẹwà lórí òótọ́, because you are evil. Kò yé.
Ó yẹ kó pè Alájẹ pé kó stop.
Nígbà tí Tọ́lání jáde fún Àgbàlá Gabriel, tí Tọ́lání bá sọ pé Joyce blog pé ó ṣe òun lẹ́nìí, ọ̀rọ̀ Àgbàlá Gabriel ló jẹ́ kéèmà àtọmọbìnrin yẹn kọlura. Tó bá wà lórí ṣó ìyọmọ àmà gbọ́. Tọ́lání jáde fún Àgbàlá Gabriel ní last year, back to back. Mo jáde down, mo stage show fún Tọ́lání pé fi máa yìí sílẹ̀. Ìgbà tí mi ìgbà yẹn kò ṣáà tí mi èèyàn tí rí gbogbo pé àwọn àṣìṣe gbogbo bó ṣe ń bully èèyàn, tó máa máa abuse èèyàn, tó máa máa nàyàn. Wọ́n gbàtà dẹ̀rẹ̀ evidence sìn, ẹ wá expect kí n máa fún Àgbàlá ní support. No, I'm not gonna do that. A jẹ́ pé tí n bá ṣe, á jẹ́ pé ẹni bí èèyàn ló ń ṣe bẹ́ẹ̀ yẹn. You call yourself Àgbàlá Gabriel speaker, ẹ̀yin ẹ máa wá connection, ẹ máa tira yín mọ́yàn, ẹ máa ṣojú ayé fake love kiri. Ó mọ Àgbàlá Gabriel náà rí ni orí social media kọ́ ló ti mọ́ ni. Ìwọ Àgbàlá speaker ìsọnù. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kọ́ máa tẹ̀kẹ́ yín tí ó yẹ kó pe Aládé pé kí Aládé stop ẹ̀. Wọ́n yé ṣe show. Ẹ sọ pé ra màálù, gbogbo alámọ̀ pé wọ́n ra màálù fún un, everybody ló mọ̀. Ẹ̀yin lẹ fẹ́ yàwó.
Ẹ wá mọ setup tó ń lọ ṣe ní voice note tó play níjọ́ wo ni? Voice note tó play yẹn fi command traffic sórí kìíní ẹ̀ ní. Àmọ́ bó ṣe ń lọ, ẹ má fi nù wá. Ṣe rò pé tèmi bá ba yéèyàn jẹ́ mi mọ àwọn tí mo lè pè nìbàdàn tó máa máa download ọ̀rọ̀ Àgbàlá Gabriel fún mi ni. Èèyàn látijọ́ tí mo ti ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ̀yin rí mi kí n máa gbéyàn wá pé ó yẹ wá máa máa sọ̀rọ̀. I'm not gonna do that. Ẹni tó bá fẹ́ pè mí, tó bá fẹ́ wá fún mi pẹ̀lú evidence, why tí mi ṣe ní gbé wá sórí social media ká sọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ìwà ọkùnrin yẹn, ó lọ sí church Àgbàlá Gabriel, ó join us together pẹ̀lú wú Àgbàlá Gabriel speaker, ó wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ẹ wá lọ record, ẹ̀ ń record, ó dẹ̀ pé rẹ̀ kó wà lamẹ́ríkà, ẹ̀yin tẹ́ ẹ̀ mòfin. Wọ́n fẹ́ wá fi sọ fún wa pé kò tí Muyideen sọ irọ́ ni. Wọ́n fẹ́ wá fi sọ fún wa pé kò tí Muyideen, nǹkan tó jẹ́ kí Alhaji Oríyọmí máa kanra nìyẹn. Eléyìí sọ pé wọn ẹlẹ́ran ara ní gbogbo wa náà. Èèyàn tú àṣírí gbogbo ojú tá fi ń wo máa yí pé kò rí bẹ́ẹ̀. Ọmọ Muyideen, ẹ rò pé orí ọ̀pẹ ni, ẹ rò pé ya wèrè ni.
Ṣé mọ̀ pé Muyideen sọ that very first tó fẹ́ lè ta yín lè ṣe ń wò mí yìí o, mo lè ta yín o. And again, Ká nítorí Yomi ò mú bọ̀bọ̀ yẹn lọ sí, kò mú bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tá à ń sọ kọ́ la máa sọ lẹ́nu, because Àgbàlá Gabriel sọ lọ́jọ́ yẹn tó tẹ̀ sí ráwọn ọlọ́pàá kan lọ gbé wá already. That means ọmọ ọlọ́pàá máa harass bọ̀bọ̀ yẹn. Ṣe mọ̀, ṣe rántí nínú ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ó lóun ti rán àwọn ọlọ́pàá kan lọ gbé already. Ọlọ́pàá ọmọ bọ̀bọ̀ yẹn bá wà ní ọ̀dọ̀ ọlọ́pàá ń sìn. Bọ̀bọ̀ yẹn kan sọ pé òun ò fẹ́ ní tiwọn ti fi gbogbo ẹ̀ lẹ̀. Ẹ̀yin náà fílẹ̀ náà, ìbí ẹ̀yin gangan lè yan Ọlọ́run, ẹ̀yin gangan ló yẹ kẹ́ fílẹ̀ fọlọ́run. Well, pastor, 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 ó ti kó everybody lórí. Ọlọ́run á wo gbogbo wa.
Wọ́n máa fi brainwash wa. Before you know, wàá máa gbọ́, "You can't talk to pastor like that. Pastor is a title."
Àwọn Amẹ́ríkà kún stop ẹ̀, kán yé fáwọn èèyàn lówó lórí Facebook mọ́. Ẹ fi àwọn èèyàn lẹ̀.
Pastor tó jẹ́ scammer, why tán ṣe lè sọ̀rọ̀ sí?
Ẹ̀yà lóyìnbó, ẹ stop ẹ, ẹ calm down. Ṣé ẹ nìkan wọn ẹ nìkan tẹ̀ ń fowó ṣe ni?
Wọ́n fàṣẹ fàṣẹ. Ìmí gbèsè ló fi ń live o. Gbèsè ni mí fi ń live. Ìmí a máa fẹ́ kọ́ máa pè wọ́n ní godmother. Eléyìí tó ń ṣe speaker fún yín, alátaṣe ni. Ó tataṣe mọ́ àgbàlá ni.
Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá tẹ̀ ń faṣẹ́, tẹ́ bá rí pé ẹ̀ ń ṣe gbùrù gan, ẹ̀ dẹ̀ máa ká.
Wọ́n máa rí pé èèyàn ṣe nǹkan tí ò da, wọn nílé correct ẹ̀.
Ẹ má wọ́n tún máa bú yín pẹ̀lú owó tẹ̀ tún múlẹ̀. Ẹ wo nǹkan tó jẹ́ kí Gébú náà jáde nìyẹn. Àwọn ọlọ́kọ̀ wọn gbọ́ wọ́n ṣe ń jáde, wọ́n ṣe wá ń sọ̀rọ̀ lórí Facebook. Gébú náà jáde, tó fẹ́ ra lé fóun o, kán ra lé fóun.
Orí ẹ̀ ló bàjẹ́. Ìwà kíndàró yìí, ìwọ náà lè ṣáná ẹnájí ẹ̀, kò ní kúlù fún ẹ.
Fáwọn èèyàn lówó, ṣé ẹ̀ ní nǹkan tẹ́ lè ṣe ní ẹ bá àdúgbò tẹ́ ti dàgbà, àdúgbò tẹ́ ti dàgbà, ẹ lọ ra rice kó kúnú inú tírélà, kẹ́ máa fún àwọn èèyàn ní rice àtòróró, kọ́wọn èèyàn máa jẹun. Kò ń ṣe kan tó wà lórí Facebook, wọ́n ti jẹun, wọ́n ti yó. Ẹni tó bá yó ló ra internet, òun ló ra data. Ẹ ra rice, ẹ ra indomie. Time lè yára wà yẹ fáwọn èèyàn ló ń jẹ. Kò ń ṣe orí Facebook tó wọ́n sọ pé àyákẹ́ bàbá kẹ̀ tó ti ń kí yín. Everybody should get a life. Ẹ wá nǹkan fowó yín ṣe.
Àǹtí, ẹ jẹ́ kí gbé kọ̀lẹ̀ ní
Ẹ wo sísá jẹ́ sí ẹ ṣe jàre, kẹ́ take care. Yes ma.
Ẹ jọ̀ọ́, ṣá ti ṣépè fún pásítọ̀ ń bí báyìí? Ṣá ti ṣépè fún pásítọ̀ ni? Ṣéyàn ti bú pásítọ̀ ni? Ẹ à ń sọ pé nǹkan tí pásítọ̀ ṣe ò dáa. Ẹ má ká ní àwọn believer ni, àwọn tí wọn ò ṣe pásítọ̀, tó bá jẹ́ àwọn náà ń ṣe kínní, wọ́n pọ̀ lórí social media tó ń ṣe ṣẹ́rí ká wá fún wọn ni. Ẹ lè máa pera yín ní pásítọ̀, kẹ́ máa fi Christianity kẹ́ máa fi tàn àwọn èèyàn. Hello.
Hello.
Yes sir, ẹ pè mí. Ṣe fẹ́ dá sọ̀rọ̀ ni sir?
Yes, mo fẹ́ dá sọ̀rọ̀ ni.
Wọ́n gbọ́ yín. Eléyìí láwọn ọ̀tá Gabriel rè, ìwọ ń lọ tara ẹ̀. Àwọn èèyàn gbọ́ yín sir.
I know, mo lo.
Ẹ bá wa yí kíní tẹ́ ń gbọ́ yẹn sísàlẹ̀ kan lè gbọ́ yín.
Okay. Hello.
À ń gbọ́ yín sir.
So mo ń wò yín bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. So ṣé ẹ mọ ọ̀rọ̀ àwa Nàìjíríà? Ọlọ́run kan ló lè dáríjì wá ní láìpẹ́ àwọn Nàìjíríà. A máa ń believe.
Alẹ́ bá mi yí kíní yẹn sísàlẹ̀ káwọn èèyàn lè gbọ́ yín.
Okay. Hello.
Ẹ à ń gbọ́ yín bẹ́yẹn.
Ṣe mo láìpẹ́ àwọn ọmọ Nàìjíríà, ó ti ó lágbára. So màá kọ́ bẹ̀ láti ibi ọ̀rọ̀ pásítọ̀. Tẹ bá rí àwọn orí pásítọ̀, ọjọ́ ò lè rí Pásítọ̀ Adébóyè tó gbé èèyàn wá wípé ẹni o, ẹ bá donate owó fún o. Ok, ẹ jẹ́ ká bá sọ tẹ máa àwọn pásítọ̀ báyìí, tẹ bá ti mọ Nàìjíríà báyìí, ẹ jẹ́ ká máa wò bẹ́ẹ̀ yẹn, kẹ máa wo life wọn. So tó bá wọ́n pé church yìí o is a charity home, èèyàn wò bí ẹ̀sìn pé charity home ni, pé not a church. Ok, TB Joshua lọ́tà respect ní Nàìjíríà, ọjọ́ ò lè rí TB Joshua kó gbèyàn wá wípé o, this person, ẹ bá sanifo, ẹ bá contribute? No, TB Joshua kò ṣe. Ok, ẹ máa wo life bàbá Ọbádáre. Ní life bàbá Ọbádáre, crusade ló máa ń ṣe, ìṣọ́jú ló máa ń ṣe. Fẹ́rẹ́ tó lọ sí Ọbádáre church rẹ pé àwọn èèyàn máa dé, wọ́n máa pray, wọ́n máa ṣe gbogbo ẹ̀ tó yẹ kí wọ́n máa ṣe, wọ́n máa gbomi wá. Ok, now this guy ó pààyàn ní pastor now, agbèyàn wá sórí social media, ẹni ẹ bá donate owó fún àìsàn bí. No, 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 a real pastor will not do that. But ó ti mọ̀ pé kí ló jẹ àwọn ọmọ Nàìjíríà báyìí. So stylishly, the guy is yahoo. So
Àgbà yahoo. Tabatu orúkọ mi tó ju yahoo.
Àgbà yahoo ni tiẹ̀.
Ó ti fi kọ́lé nú ẹ̀, ó ti fi gba body guide, pásítọ̀ tó ń gba body guide.
Nípa àwọn ọmọ Nàìjíríà.
Kọ́lì yín yẹn tó bá ṣọ́ ni, ò ní máa bẹ̀rù, ò ní máa nídìí body guide.
Social media ká máa fi help wọn.
Now, okay, ẹ máa wo gbogbo tó gbà yẹ, eléyìí tó gbà ní after nǹkan kò ní record. A real pastor will not do that. Okay, máàkì báyìí wà ní pastor yìí báyìí wà ní orí òkè lẹ́bàá tẹ́ bá wo àwọn fídíò ẹ̀, orí òkè ló máa wà tó máa pray fún àwọn èèyàn. Orí òkè ló máa wà, orí òkè. Pastor yẹn, orí òkè ló máa wà.
Wọn dẹ̀ tún ní gbowó.
Báyìí báyìí ni mo
Wọn ò ní gbowó.
Pastor Òjó, Pastor Òjó ni ó máa kó àwọn èèyàn.
Pásítọ̀ Òjó wo lẹ́ ń pè yẹn? Ṣé kò ń ṣe ilé tó wà lẹ́kọ̀ọ́?
Máa bá ẹ̀ white bá wọ́n sà máa lọ white ni. Ó máa kó àwọn ọmọ ìjọ Á lọ orí òkè.
Ìlú wo lẹni yẹn wà sà? Torí kan wà tó ń jẹ́ Òjó ìyẹn, scammer náà ni.
So all those we our Nigeria àti amawa carried away pẹ̀lú àwọn pastor yìí jù. Pastor is a title. Àti ẹ̀yin bẹ̀sẹ̀ wáyé báyìí, tẹ́ bá fẹ́ jẹ́ ní ẹ lè gbé Bible. Bible is just like chemistry, just like a chemistry. Bible is just like biology, mathematics. So tẹ́yìn máa wà tí fọ́ tẹ́ pẹ̀lú Bible, ẹ̀rọ bẹ́ẹ̀ sílẹ̀ pé a máa brief like Jesus, and nobody, this guy kò plan, kò lọ ní ìlànà Jésù pé tá a pa ọmọ pé Jésù, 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 Jésù. Ṣe okay, life of Jesus.
Ok, Pastor Taiwo Òjó náà sọ.
Ẹ.
Mo ní Pásítọ̀ Táíwò Òjó tó wà ń bàdàn lẹ́sọ̀.
So ọjọ́ ògbọ́n rí Jésù gan bẹ́lẹ̀ yẹn, Jésù tá à ń pa òun mọ́ fún ẹ̀sìn pé
Àwọn yẹn wọ́n ní bẹ̀rù Ọlọ́run. Bàbá yẹn, àdúrà mo máa rí tó ń gbà. Ẹ lọ wo èrò traffic lórí kinní ẹ̀. Because Ọlọ́run kó sínú àwọn ṣé rí Ọlọ́run yìí, ọba táàrí tó ń ṣiṣẹ́ rírí ni. Tó bá ń ṣe nǹkan tó jẹ́ writing, Ọlọ́run ibi táwọn èèyàn bá wà á lọ fọwọ́ tọ́ wọn lọ́kàn, wọ́n á nífẹ̀ẹ́ sí program ẹ̀. Kò yé. Àwọn eléyìí, wọn ò ní time àti study ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á máa gbéyàn wá tọrọ owó.
Àwa ọmọ Nàìjíríà, especially àwọn Yorùbá, àti believe ju bí ẹsẹ̀ pé this is my pastor.
Oníṣẹ́ rere, iṣẹ́ tó ti ṣe wọn ò consider ẹ̀. Iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ tó ṣe tó gbogbo àwọn tó ń gbé wá yẹn, each time owó ń wà pẹ̀ láwọn tó ń gbé wá.
So ẹ̀dẹ̀ máa wo àǹtí, àwa tá a wà ní abroad ní problem, because ṣé mo $100, ṣe $100 tó ń contribute yẹ, 100 yẹ, 200 kò jọ ojú ní
Ẹlòmíì family ẹ̀, ilé tógìrì ti wó, àbí kí lẹ máa ń pè ní Yorùbá, alápàpà, ilé kan tó máa di àwọn ilé ancient days yẹn, wọn ò lè renovate ẹ. Owó tẹ lọ ń kó fáwọn pásítọ̀ yẹn, kẹ lọ fi káwọn ẹbí yín máa gbé bẹ́ẹ̀. Níjọ́ lẹ fẹ́ wise up and create awareness. This is not you are bringing anybody down. I'm not the type of blogger that bring anybody down. I'm creating awareness.
£100 tí wọ́n ṣèyí sí Nàìjíríà yẹn, àwọn èèyàn, ok, tí àwọn 20 èèyàn bá ṣe di 100, 100, £100, ẹ̀mọ̀ tó jẹ́ Nàìjíríà money. Tí àwọn 200 èèyàn bá ṣe di $200 sí Nàìjíríà money, ẹ̀mọ̀ èèyàn tó ń jẹ́. But àwa èèyàn àfojú òbí yẹn, and this guy is taking risk. Ó ní ju ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà o, ẹ̀yin tẹ́ wà ní UK, this guy ó ní owó ju yín lọ wá pa because.
Ẹ ṣe báwọn ni mugu tó ń dáwó, àwọn mugu, ó fi rẹ̀ ń gbára, ó fi rẹ̀ ń gbága pẹ̀lú bàbá Adébóyè. Bí bàbá Adébóyè ṣe ní camp lọ ní tẹ́bádérìdín camp, ẹ máa ráwọn ilé tó ti kọ́ síbẹ̀ táwọn èèyàn ń gbé bẹ̀. Ó ti fi rẹ̀ wé, òun náà sáré lọ́n develop. Bàbá Adébóyè, wọ́n bẹ̀rẹ̀ from grass. Kò yí ẹ. Ìgbà tí bàbá Adébóyè ti ń ṣiṣẹ́ mi, ìránṣẹ́ ò tí wá sáyé yìí.
Ok, ẹ máa wọ bá Adébóyè gan, ṣé gbà sórí ẹ pé ẹ ní ẹjọ́ o nídìí ẹ̀pọ̀, ẹ bá a dáwó fún o, all those things o. So gbogbo àwọn tó support yẹ, àwọn tó ń jẹ ní ọ̀dà ẹ.
Àwọn tó ti mọ̀ díẹ̀, irú àwa ilé àtètè sọ jí pé a rò pé good intention ló bá wà. Èmi fúnra mi, speaker yẹn, mo bẹ̀rẹ̀ sí, kí ló dé, kí ló ń ṣe show fún máyì fún? Èbí show tí Tọ́lání ṣe fún ẹ ló jẹ́ kí n ṣe show fún Tọ́lání. Àwọn tó ti ń ṣe show fún kiri oríkì oríkì gbẹ́nu sí ni. Mo gbẹ́nu sí gbà yẹn pé fi man of God ńlẹ̀. Èmi rò pé good intention ló wá wà. Mo ní láti sọ fún ọmọbìnrin yẹn pé àtọ́lání, ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni, má bínú, èmi ò mọ̀ pé eléyìí ó wá ẹ̀bẹ́zù owó sápò ẹ̀ ni. Ìwọ́n mọ̀yà àwọn tó ti contact Tọ́lá nígbà yẹn tó ti ru download ọ̀rọ̀ ẹ̀ fún àwọn èèyàn kà á sí gbà yẹn. Wọ́n ní kí ni eléyìí tó tún wá odidi gédé ọkùnrin 40 years of age, ó gbé ó fi kòbókò nà. Pásítọ̀ wo la gbọ́rí kó ń pé báwọn pásítọ̀ mi tiẹ̀ ṣe ṣe tó yìí? Iye wo la gbọ́rí tán ló fi kòbókò náà ọmọ ìjọ? Ó wá bẹ̀rẹ̀ sí kówó, bẹ̀rẹ̀ sí cash out under in the name of you are bringing them, you are doing charity. Wọ́n help wọn fi yẹn kájọ gbogbo wa.
Every week báyìí o lè ṣe kó má lọ sí bank. Àwọn bank manager yẹn ti dá ẹ mọ̀. Ó ti rú dé 10 million, 20 million, ó ti rú dé. Má lọ ṣiṣẹ́. Gabriela Demola Amusan, lọ ṣiṣẹ́. Yé gbá àwọn èèyàn, yóò fi wọ́n ṣe scamming. Má máa lo vulnerability àwọn èèyàn, is a sin. O lè wá máa lórúkọ Ọlọ́run kó máa fi tàn àwọn èèyàn. Ẹ lè máa fa àwọn èèyàn sínú ìgbèkùn, all in the name of Christianity, Christianity. 2024 la wà. Baby ti open eyes, baby ti open eyes. Àwọn èèyàn dey work so hard for their money. Ẹ má màmá wa máa ṣe kí ni. Èmi ò sọ̀rọ̀ nípa nínà ọ̀sìn nínà kọ́. The rate tó ṣe ń gbá àwọn èèyàn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Within wọn kò pọ́dún kan ti kọ́lé. Iṣẹ́ wo ló ń ṣe? Àtijọ́ tó ti ń ṣe charity, ẹ bá wa ní kó bá wa print. Ẹ bá àwọn nǹkan tí ẹ ń ṣe tó ń ṣe pásítọ̀ tá ti máa rí tó máa gbogbo bówó ṣe wọlé, wọn á bá wa print ẹ̀. Mo ti rí dáadáa rí, mo ti rí yàn kan tó ṣe dáadáa tí mo rí bówó ṣe wọlé báwo print ẹ̀ pé oye báyìí ló wọlé o lórúkọ ẹni. Mi èmi ò rí Àgbàlá Gabriel, and ẹni yìí kò ṣe pastor. Tíyàn tí ò ṣe pastor bá lè máa tó ti wà transparent enough, why you that call yourself a pastor, for crying out loud? Ẹ̀yin kọ́ ló yẹ kó máa rí nínú gbogbo mess. Is pure nonsense. Ìkan tuntun jáde sí olóhùn ọ̀rẹ́ ẹ̀, ó lẹ́jọ́ ya fọ́tò ni. Prophet, kí lórúkọ yẹn? Prophet, kí náà ń pè? Prophet Adéọba. Ìyẹn náà tuntun fún orúkọ wọn, èèyàn ń gbowó báyìí. Ó ti follow trend Àgbàlá Gabriel. Ìyẹn sì ṣọ́ọ̀ṣì ẹ̀ kò tí parí ẹ̀ o. Ẹ máa wò ó, tóun náà bá ti gbẹ́nu lé charity ń sìn, in another 2 months ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ti extend ẹ̀. Ìgbà ilẹ̀ tún gbọ́ wọ́n tuntun ra lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ church. Ilé uncompleted building tó gbé tì, ẹ gbọ́ pé wọ́n ti parí ẹ̀ tán. Ẹ ṣe wá máa fira yín, ẹ ṣe wá máa fira yín tọrọ. Ẹ máa ẹ gbéra yín wá, kẹ wá máa fi ṣe tọrọ beggar. Ẹ kẹ wá máa fira yín tọrọ kọ́wọn èèyàn máa fún yín lówó. Ẹ máa máa lọ àwọn èèyàn. Ẹni ó gbéyàn kan jáde láàárọ̀ yìí sìn, èèyàn kan send owó sí ẹ láti abroad pé bá mi fún ìyá ẹ lówó. As a pastor, o lè announce pé oye tó fún pé ìyá yẹn dúró lẹ́gbẹ̀ẹ́ ìyá àǹtí kan láti UK, wọ́n ní ká fún yín 100,000. Tó bá ṣe yẹn, kò sẹ́ni tó lè máa drag ẹ, because àǹtí yẹn gan á mọ̀ pé àòye tóun fún ẹ ló fi jíṣẹ́ lóòótọ́. Ọba Solomon, bó ṣe ṣe tó lórí social media yìí, ẹ gbọ́ kó gbá àwọn èèyàn wá, kó wá máa lójoojúmọ́, kó sì sọ di daily routine ẹ̀. Tí bọ̀bọ́ yẹn bó bá ń sọ̀rọ̀ kó àtòbú ẹ̀, ó máa fi account ẹ̀ síbẹ̀. Ìwọ tó bá wù lálàlálà, ó tẹ́rí sí, ó wù ẹ̀ ní kò force ẹ̀. Á tún fi account ẹ̀ sí gan. Ṣóyè ń sìn, á tún fi agbéyàmọ̀, kì í ṣe pé kò ṣe pé kó wá máa disrespect mi lórí platform mi, àbí mi níwọ̀n fún wọn, àbí ẹ̀ sọ̀rọ̀ Muyideen ni mò ń sọ tó sọ pé ṣé mo lè fẹ́ Muyideen. Muyideen ò kì í ṣèyàn ni. Ẹ ṣe jàre, ẹ̀yin tẹ́ bá mi fi red dead sí comment olórí burúkú yẹn. Ètò bá wà rántí pé yìí fún lépè in as much tí màá ti láìkè pé máa ṣe bẹ́ẹ̀. Ọba Solomon á tún máa ṣépè fún yín ní á ní tẹ́ bá fowó sí ara máa ṣe kí ni. Irú yẹn ẹ ti mọ̀ pé yẹn kàn wá ṣeré títí ẹ̀ ni kò yé. Ìwọ tó bá fẹ́ kàrà sọ pa ẹṣọ máa fowó sí. Èèyàn fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ̀, ó tún fún ẹ lépè. Ìyẹn tí ẹ mọ̀ pé kàn ń ṣeré tiẹ̀ lórí social media ni. Ṣèbóun náà ní church kalẹ̀, àbí èkìrin jọ Sunday tó ń ṣe program ní church ẹ̀. Ṣe rí ẹ̀rí ọba Solomon kó máa gbéyàn wá lójoojúmọ́. Iṣẹ́ ìránṣẹ́ tó ń gbà gan, wọn ò lè lo 20 minutes, wọn ò lo 2 hours nínú church rí káríbi tó ti ń cancel àwọn èèyàn. Èmi tí mò ń sọ òótọ́ fún ẹ̀yin, ìyìn ètì ẹ̀ bó ṣe nǹkan tó dá lọ́la yín praise ẹ̀. Ṣóyé bó ṣe nǹkan tí ò wà òkè, as a true sayer, bó ṣe yẹ ká máa jẹ́ nìyẹn. Má sọ pé torí àwọn kan follow trend kan, àwọn kan ẹ ìwọ náà lọ sí direction yẹn. Ṣe wọ́n títí ẹ fọlọ́run kí conscience ẹ kó lè clear. Ẹ jẹ́ ká ẹ má máa bo nonsense, ẹ má máa ṣe pashpash ní tí ò dáa kẹ máa ṣe. Tó bá yá, ní tó téèyàn ṣe nǹkan tí ò dáa tẹ́ ń pàṣẹ, tó bá yá ó máa gbé rẹ̀ jáde ńjọ́ kan. Èéfín ò ní ìwà ò léèfín, àbí èéfín níwà, àbí báwo náà ṣe ń sọ, ó máa ru jáde ni. Ó lè máa pretend pretend títí ọjọ́ kan àwọn èèyàn máa mọ the type of person.
Ẹ gbọ́ bí kan tí kan nínú àwọn ará ilé ẹ̀ tó jáde sọ̀rọ̀ yìí, tó ti sọ̀rọ̀ pé in tó ń ṣe lórí social media yẹn, ṣé Star Lady ò sọ lánàá ní fídíò tí mo play? Màá tún gbé yín débi bẹ́ẹ̀ o. Star Lady ní pé òun sọ fún pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní real life, bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń ṣe lórí fídíò fáwọn èèyàn. A tún máa gbé yín débẹ̀. Ẹ̀yin ẹ ṣáà bá mi share program yìí. Ẹ̀yin kan wà tó jẹ́ pé mo bọ̀jọ̀ ẹ̀jàre arábìnrin. Ẹ̀yin kan wà tó jẹ́ pé ṣe rí eléyìí ò ṣe pé wọ́n bring man of God kọ̀ọ̀kan down. Àwọn tí Ọlọ́run bá pè, kò sẹ́ni tó lè bring wọn down. Man of God eléyìí, Ọlọ́run kọ́ ló pè é, ó pèrè ẹ̀ ni. Kò sẹ́ni tó kò gba training lọ́dọ̀ anybody, kò sẹ́ni tó ta àmì òróró sí lórí. Ṣé ń gbọ́? Ara àwọn èèyàn tó jẹ́ ara àwọn ẹbí ẹ̀ náà jáde náà wá ń sọ yìí. So this one is not maybe somebody ó ń bring ẹnì kankan, ó ń bring ẹ̀ down àbò ń bring ẹ̀ up. Ṣóyé ẹni ara ilé ni lọ̀tá ẹni. My brother bí my sister Adésànyà, ara ilé ni lọ̀tá ẹni bọ́yìn tó ṣe náà tún sọ náà. Ìgbà tó jẹ́ pé ìwà tó ń wù kò táwọn ará ilé ẹ̀ lọ́rùn, ṣé wọ́n ní jáde kan sọ̀rọ̀ ni? Wọ́n máa jáde sọ̀rọ̀ náà. Eh? So ìwà ìlàwọn èèyàn ń sọ fún yín. This one is not maybe wọ́n bring èèyàn kan up, wọ́n bring it down. Má yìí tẹkàn ń wò yìí, wọ́n sọ pé bó ṣe máa ń ná àwọn èèyàn ìjà. Pásítọ̀ tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ oníjà ni, kò tí ì ṣe deliverance kíjà gbogbo ẹ̀mí ìjà tó ń jà kiri kọ́ lóun kọ́kọ́ mú kúrò ní gbèsè ayé ẹ̀.